Iṣẹ́ a sọ pé iṣẹ́ tá a pè wọ́n sí iṣẹ́ ti ara ni nípa ìpínfúnni oúnjẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n wọ́n jẹ́ olótìtọ́ nínú iṣẹ́ yẹn. Báwo la ṣe mọ̀ pé wọ́n jẹ́ olótìtọ́? Ẹ ẹ̀ pé mo ka orí kẹjọ nígbà tí mò ń sọ nípa Fílípì, bó ṣe lọ sí Samaria, bó ṣe lọ wàásù ìhìnrere. Lóòótọ́ lóòótọ́, inúnibíni ló lè débẹ̀, ibi tó ti ń sá lọ ni ò fún inúnibíni ló ti lọ síbẹ̀. Síbẹ̀síbẹ̀ kò fà sẹ́yìn, kò lọ farapamọ́, ó sì lọ wàásù ìhìnrere Kristi. Nítorí náà ó jẹ́ olóòótọ́ sí Ọlọ́run.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi.
A ó rí i pé níbẹ̀ yẹn Paul ń sọ pé nígbà tó ń wà ní Tẹsalóníkà, àwọn ará Fílípì wọ́n fi nǹkan ránṣẹ́ sí òun náà. Nítorí náà ara ìfifúnni òun náà láti ran àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ Ọlọ́run. Wọ́n mọ̀ pé tá a bá ti ń sọ̀rọ̀ báyìí, ó máa ń ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe bákan wípé owó ni wọ́n ń wá bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Rárá, Bíbélì, ẹ̀rí nǹkan tí Bíbélì ń sọ báyìí, ó ń sọ fún wọn, ó ń sọ fún wọn, ó ní pé ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 17, ní pé kì í ṣe pé èmi ń fẹ́ ẹ̀bùn náà. Paul ló sọ fún wọn pé kò ń ṣe ẹ̀bùn ni mò ń fẹ́ o. Kí wàá ní nǹkan tó ń fẹ́? Ó ní ṣùgbọ́n èmi ń fẹ́ èso tí yóò máa di pípọ̀ ní tiyín. Nítorí náà èrè ń bẹ fún àwọn tó ń fi fúnni náà. Kò ń ṣe pé wọ́n kàn ń fi fúnni nìkan, èrè wà tó ń bẹ fún wọn. Jésù Kristi ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Bíbélì ṣe àkíyèsí àwọn onígbàgbọ́ náà tó pọ̀ ní ìfifúnni. Ìgbà míì wà tó yẹ pé tí Bíbélì bá sọ̀rọ̀ nípa ẹnìkan, ó lè sọ pé ẹni yẹn o, wípé ẹni tó máa ń ṣe ìfifúnni, láti lè jẹ́ ká mọ̀ wípé a jẹ́ pé ṣíṣe ìfifúnni, lílawọ́ nípa gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó ṣe pàtàkì nìyẹn. Ẹ jẹ́ á wo ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí kẹsàn-án. Èèyàn kan wà níbẹ̀ tó jẹ́ pé a sọ nípa rẹ̀ bẹ́ẹ̀. Ẹsẹ̀ ìkẹrìndínlógójì yẹn ní ẹsẹ̀ 36, orí 9 ẹsẹ̀ 36. Ó ní pé ọmọ ẹ̀yìn kan wà ní Jópa tí à ń pè ní Tàbítà, ní ìtumọ̀ rẹ̀ tí à ń pè ní Dọ́kà. Obìnrin yìí pọ̀ ní iṣẹ́ oore àti ìtọrẹ àánú tí ó ń ṣe. A ó rí i pé Lúùkù, ẹni tó kọ̀wé yìí, Lúùkù yẹn jẹ́ ká mọ̀ wípé ìgbà tó ń ṣàpèjúwe ẹni tí à ń sọ yìí, ó sọ wípé ó pọ̀ ní oore àti ìtọrẹ àánú. Ó pọ̀ ní oore àti ìtọrẹ àánú nítorí pé nǹkan tó ṣe pàtàkì ni. Ẹ jẹ́ á padà sí Ìṣe àwọn Àpọ́sítélì orí kejì yẹn, ká lọ ní kánmọ́kánmọ́. Orí kẹfà jàre, orí kẹfà tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí kẹfà, ẹ jẹ́ á ka ẹsẹ̀ kejì báyìí. Ó ní pé àwọn méjìlá sì pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn jọ sọ́dọ̀ wọn. Wọ́n wí pé kò yẹ kí àwa ìbá fi ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀ kí a máa ṣe ìránṣẹ́ tábìlì. A ó rí i pé ní ẹsẹ̀ kìíní, kíní nǹkan tá a sọ ní ẹsẹ̀ kìíní, ó ní wípé wọ́n ń ṣe ìpín fúnni fáwọn ènìyàn, a sì ṣàlàyé bó ṣe tọ́ nínú ìjọ láti máa ṣe ìpín fúnni, bó ṣe tọ́ fún onígbàgbọ́ láti máa ṣe ìpín fúnni. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ gangan bẹ̀ ò ní pé bí wọ́n ṣe ń ṣe ìpín fúnni yẹn, àwọn kan wà tó jẹ́ wípé wọ́n ń rí gbà dáadáa nínú àwọn nǹkan tí wọ́n ń pín fún àwọn èèyàn. Àwọn kan wà tó jẹ́ pé wọn ò rí gbà dáadáa. Nítorí náà kò lọ bó ṣe yẹ kó lọ. Ìṣètò bí wọ́n ṣe ń ṣe ètò yẹn ó mẹ́hẹ̀, ó nílò kí wọ́n ó fọkàn sí dáadáa débi wípé a ó lè lọ bí yóò lè lọ bó ṣe yẹ kó máa rí ní nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Nítorí náà ní ẹsẹ̀ kejì yẹn wá sọ wípé ó ní àwọn méjìlá sì pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn jọ wípé kò yẹ kí a fi ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀ ká máa ṣiṣẹ́ ìránṣẹ́ tábìlì. Yẹn ni wípé àwọn tó ń pín oúnjẹ ńgbà yẹn, tó ń ṣe ìpín fún ni àwọn nǹkan táwọn èèyàn nílò, àwọn àpọ́stélì ni. Ṣùgbọ́n kínní yẹn ti wá fẹ́ máa pọ̀ débi wípé ó ti wá fẹ́ máa gba àkókò wọn. Ní ìfi wá sọ pé kò yẹ o, ẹ já ṣọ́ra, ká má ṣe ìránṣẹ́ tábìlì. Iṣẹ́ ìránṣẹ́ tábìlì ó túmọ̀ sí bí wọ́n ṣe ń pín nǹkan fáwọn èèyàn yẹn, wípé ká má ṣe yẹn o, wípé ká kò tọ́ kó wá di wípé a ó lo gbogbo àkókò wa fún nǹkan wọ̀nyí débi wípé a ò wá ní ní àkókò fún ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà gbólóhùn àwọn àpọ́sítélì yẹn nínú ẹsẹ̀ tá à ń ṣàlàyé yìí, ó fi hàn fún wa wípé ohun tó ṣe pàtàkì jùlọ fún ìránṣẹ́ Ọlọ́run àti ìjọ Ọlọ́run gan, ó ní ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn ni kíka ọ̀rọ̀ Ọlọ́run, ṣíṣe àṣàrò náà Ọlọ́run àti ìkọ́ni nínú ọ̀rọ̀ Ọlọ́run. Torí pé ìgbà míì wà tó yẹ pé iṣẹ́ Ọlọ́run ó lè gbòòrò débi wípé ìránṣẹ́ Ọlọ́run gan wà ní àkókò láti lè sọ pé òun fà àkókò sílẹ̀ dáadáa láti ka ọ̀rọ̀ Ọlọ́run, láti ṣe ìkọ́ni iṣẹ́ tó yẹ ká ṣe gangan bí ìjọ. Ìgbà míì wà tó jẹ́ wípé a ó rí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ó máa ṣiṣẹ́ takuntakun takuntakun nínú ìjọ, ṣùgbọ́n tó jẹ́ pé àti fààyè sílẹ̀ Láti ka ọ̀rọ̀ Ọlọ́run yóò nira. Mo mọ irú àwọn èèyàn bẹ́ẹ̀ dáadáa tó jẹ́ pé àwọn tó jẹ́ pé tí n bá wò wọ́n bí wọ́n ṣe máa ń ṣe, wọ́n ní ìtara dáadáa fún ilé Ọlọ́run àti fún iṣẹ́ Ọlọ́run. Débi wípé àtàbà sọ pé a fẹ́ ràn yàn kan síbì kan o, a fẹ́ ralẹ̀ kan níbì kan, a fẹ́ fi kọ́ ìjọ Ọlọ́run o, ta la máa rán lọ láti lọ ṣe nǹkan yẹn, àwọn ni wọ́n wà ń bẹ̀, wọ́n ó sì ṣiṣẹ́ yẹn, wọ́n ó ṣe dáadáa. Tá a bá sọ wípé a máa fẹ́ ṣe nǹkan báyìí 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 lọ́jọ́ Sátọ̀dé, a fẹ́ gbá gbogbo àyíká ìjọ, àwọn ni wọ́n wà ń bẹ̀. Kò sí nǹkan tó burú ń bẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan yẹn kò wá yẹ kí àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìṣàkóso ìjọ Ọlọ́run kó wá gba ọkàn wa débi wípé àti ẹ̀ wá ní àkókò fún nǹkan tó ṣe pàtàkì jùlọ, èyí tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Torí nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn àpòsílẹ̀ ìgbà yẹn nìyẹn. Nǹkan tí wọ́n ń ṣe nípa ìpínfúnni ojoojúmọ́, nípa wípé wọ́n ń pín nǹkan, wọ́n ń pín oúnjẹ, wọ́n ń pín nǹkan tí àwọn èèyàn nílò fún àwọn aláìní. Sẹ́yìn pé kò sí nǹkan tó burú ńbẹ̀. A ti ṣàlàyé dáadáa nínú ẹ̀kọ́ yìí wípé nǹkan tó ń fi hàn gẹ́gẹ́ bí pé onígbàgbọ́ ni wá ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò sì ṣe pàtàkì tó ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ní gbòǹgbò ìjọ Ọlọ́run, òun sì ni ó mú onígbàgbọ́ dúró ṣinṣin nínú ìgbàgbọ́ rẹ̀. Nítorí náà kò sí nǹkan kí nǹkan bó ṣe ṣe pàtàkì tó nínú ìṣàkóso ìjọ tó yẹ kó mú ìránṣẹ́ Ọlọ́run fà sẹ́yìn nínú ṣíṣe àṣàrò, nínú wípé òun náà ń ka ọ̀rọ̀ Ọlọ́run, àti wípé nínú wípé ó lè dúró ṣinṣin nínú ọ̀rọ̀ Ọlọ́run débi pé òun náà ó lè ṣe ìkọ́ni, yóò lè wàásù rẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí á tẹ̀síwájú. Ní báyìí a ó ka ẹsẹ̀ ìkẹta, a ó ka ẹsẹ̀ ìkẹta sí ẹsẹ̀ ìkarùn. Ó ní pé nítorí náà ará, ẹ wo ọkùnrin méje nínú yín, olórúkọ rere, ẹni tí ó kún fún ẹ̀mí mímọ́ àti fún ọgbọ́n, ẹni tí àwa ìbá yàn sí iṣẹ́ yìí, ṣùgbọ́n àwa ó dúró ṣinṣin nínú àdúrà gbígbà àti nínú iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ náà sì tọ́ lójú gbogbo ìjọ. Wọ́n sì yan Stefanu, ọkùnrin tí ó kún fún ìgbàgbọ́ àti fún ẹ̀mí mímọ́, àti Fílípì àti Prókórù àti Níkánórù àti Tímónì àti Pamí àti Níkólà aláwòṣe Júù ará Antioku. A ó rí i pé ńbẹ̀ yẹn wọ́n sọ wípé ní báyìí o, níwọ̀n ìgbà tó jẹ́ pé a ti pinnu wípé a ní fọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀ ká wá máa ṣe ìpín fúnni nìkan. Nítorí náà ó yá, ẹ yan àyàn láàárín yín, ẹ wò àárín yín, ẹ yan àwọn ènìyàn tá ó pè sí iṣẹ́ ìránṣẹ́ yìí. Ṣùgbọ́n ká tó lọ ní kúrò nínú àwọn ẹsẹ̀ yẹn, àwọn nǹkan kan wà tí wọ́n fi sílẹ̀ gẹ́gẹ́ bí ohun àmúyẹ láti yan àwọn èèyàn sí iṣẹ́ yẹn. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kẹta. Ó ní pé nítorí náà ará, ẹ wo ọkùnrin méje nínú yín, ó lórúkọ rere, ẹni tó kún fún ẹ̀mí mímọ́. Èmi wò pé ṣé bí nǹkan tí wọ́n fẹ́ káwọn èèyàn máa ṣe, òun náà ní láti máa pín oúnjẹ, láti máa pín nǹkan táwọn èèyàn nílò lójoojúmọ́. Ó wá tún wá ní pé àwọn tó kún fún ẹ̀mí mímọ́, ṣé èèyàn nílò ẹ̀mí mímọ́ láti ṣe yẹn ni? Ṣùgbọ́n ẹ já wò, a sọ pé àwọn tó kún fún ẹ̀mí mímọ́ àti ọgbọ́n ní nǹkan tí wọ́n sọ. Iṣẹ́ ti ara ni wọ́n fẹ́ ṣe, nítorí pé iṣẹ́ ìpínfún ni iṣẹ́ ti ara ni, kò ń ṣiṣẹ́ ẹ̀mí. Síbẹ̀síbẹ̀ wọ́n nílò àwọn tó kún fún ẹ̀mí tó kún fún ẹ̀mí mímọ́. Èyí ni wípé kò sí ohunkóhun tí à ń ṣe fún Ọlọ́run tí a kò nílò agbára, ọgbọ́n àti ìdarí rẹ̀. Nítorí náà a lè máa ṣe nǹkan kan fún Ọlọ́run, ṣùgbọ́n tá a rò wípé eléyìí kò nílò wípé bóyá àìsàn ń gbàdúrà tàbí ká ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Rárá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ohunkóhun tó bá ti ní í ṣe pẹ̀lú iṣẹ́ Ọlọ́run, tó yẹ pé iṣẹ́ Ọlọ́run ni o, a ó sì nílò ìtọ́ni àti ìdarí àti ọgbọ́n Ọlọ́run. Nítorí náà ẹ wá wo àwọn tí wọ́n yàn, ẹ já ṣàgbéyẹ̀wò àwọn tí wọ́n yàn yẹn, torí ó nídìí ẹ̀ tí mo fi ka ẹsẹ̀ yẹn, ìyẹn ẹsẹ̀ karùn-ún. Ẹ rí i pé wọ́n dárúkọ gbogbo àwọn tí wọ́n yàn bẹ̀ yẹn, ṣùgbọ́n àwọn méjì wà ń bẹ̀ tó jẹ́ pé mo fẹ́ pàkíyèsí wá sí. Ó ní ọ̀rọ̀ náà sì tọ́ lójú gbogbo ìjọ, wọ́n sì yan Stefanu, ọkùnrin tí ó kún fún ìgbàgbọ́ àti fún ẹ̀mí mímọ́, àti Fílípì. Nítorí náà àwọn méjì, ṣe àpá àwọn méje ni wọ́n yàn, ṣùgbọ́n àwọn méjì wà ń bẹ̀ tó jẹ́ wípé lẹ́yìn ìgbà yẹn wọ́n sì dárúkọ wọn nínú ìwé ìṣe àwọn àpọ́stélì. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé a fẹ́ ṣàgbéyẹ̀wò díẹ̀ nípa àwọn tá à ń sọ yìí. Wọ́n yan Stefanu, àbí Stefanu, wọ́n sì yan Fílípì àti àwọn márùn-ún yòókù, wọ́n yàn wọ́n. Kí ni ìdí ẹ̀ tí mo fi sọ bẹ́ẹ̀? Ó ní wípé àtàbà wo ìṣe àwọn àpọ́stélì orí kẹfà tá à ń kà yìí, ẹ já wo ẹsẹ̀ kẹfà. Ó ní pé ẹni tí wọ́n mú dúró níwájú àwọn àpọ́stélì, nígbà tí wọ́n sì gbàdúrà, Wọ́n fi ọwọ́ lé wọn. Ṣùgbọ́n kó tó dìbẹ̀ yẹn, àwọn sọ nǹkan kan nípa Stefanu nínú ẹsẹ̀ 5. Ó ní pé ọ̀rọ̀ náà sì tọ́ lójú gbogbo ìjọ. Wọ́n sì yan Stefanu, ọkùnrin tí ó kún fún ìgbàgbọ́ àti fún ẹ̀mí. Nítorí náà a ó rí i pé ó sọ pé Stefanu kún fún ìgbàgbọ́, ó sì kún fún ẹ̀mí. Ẹ já wo Fílípì, ẹ já wò nípa Fílípì náà. Ẹ já lọ sí orí 8, Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 8. Ẹ já lọ sí orí 8, ẹ já wo ẹsẹ̀ 5 àti 6. Ó ní pé Fílípì sì sọ̀kalẹ̀ lọ sí ìlú Samaria, ó ń wàásù Kristi fún wọn. Àwọn ìjọ ènìyàn sì fi ọkàn kan fi èsì ohun tí Fílípì ń sọ nígbà tí wọ́n gbọ́ tí wọ́n sì rí iṣẹ́ àmì tó ń ṣe. Nítorí náà a rí wípé àwọn méjèèjì yìí, àti Stefano àti Fílípì, wọ́n fi hàn wípé àwọn kún fún ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run àti agbára Ọlọ́run. A rí méjèèjì tó ń ṣiṣẹ́ nínú ayé wọn. Ẹ má gbàgbé wípé kí ni iṣẹ́ tí wọ́n pè wọ́n sí? Iṣẹ́ tí wọ́n pè wọ́n sí, iṣẹ́ ìpínfúnni. Àwọn tí wọ́n ń ṣèpínfún yẹn, díákónì ni wọ́n, díkìn, díákónì ni wọ́n. Nítorí náà àwọn tí wọ́n yàn fún díákónì, àwọn tó kún fún ẹ̀mí àti àwọn tó kún fún agbára ni wọ́n yàn gẹ́gẹ́ bí díákónì. A sọ pé àwọn tí a yàn láti máa pín oúnjẹ, wọ́n ṣe olótìtọ́ nínú iṣẹ́ náà tí ènìyàn pè wọ́n sí nínú ìjọ. Nípa bẹ́ẹ̀ Ọlọ́run fún wọn ní èyí tó jẹ́ tiwọn. Ibi tí mò ń lọ gan nìyẹn. A ó rí i pé àwọn tá à ń sọ nípa rẹ̀ yìí, gbọ́ la mọ nǹkan tó ṣe Stefanu, a mọ bó ṣe wàásù ìyìn rere ní orí keje. Tó bá dé, a bá dé orí keje, a ó sọ nípa Stefanu, torí pé orí kẹfà la sì wà. Nítorí náà ẹ jẹ́ á sọ díẹ̀ nípa Fílípì. Sẹ́yìn pé iṣẹ́ a sọ pé iṣẹ́ tá a pè wọ́n sí, iṣẹ́ ti ara ni nípa ìpínfúnni oúnjẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n wọ́n jẹ́ olótìtọ́ nínú iṣẹ́ yẹn. Báwo la ṣe mọ̀ pé wọ́n jẹ́ olótìtọ́? Ẹ ẹ̀ pé mo ka orí kẹjọ nígbà tí mò ń sọ nípa Fílípì, bó ṣe lọ sí Samaria, bó ṣe lọ wàásù ìyìn rere. Lóòótọ́ lóòótọ́, inúnibíni ló lè débẹ̀, ibi tó ti ń sá lọ ni ò fún inúnibíni ló ti lọ síbẹ̀. Síbẹ̀síbẹ̀ kò fà sẹ́yìn, kò lọ farapamọ́, ó sì lọ wàásù ìyìn rere Kristi. Nítorí náà ó jẹ́ olóòótọ́ sí Ọlọ́run. Kí wá ní nǹkan tí ó ṣẹlẹ̀? Sẹ́yìn pé Jésù sọ wípé ó ní pé ẹni tó bá jẹ́ olóòótọ́ nínú nǹkan tí òun ṣe tirẹ̀, ó ní pé a ó fún un ní nǹkan tó jẹ́ tiẹ̀ gangan. A ó rí i pé lẹ́yìn ìgbà tí Fílípì fi hàn wípé òun jẹ́ olóòótọ́ nínú iṣẹ́ tá a pè sí, sẹ́mi pé èèyàn ló pè wọ́n sí iṣẹ́ ìkóńsí, pé Ọlọ́run ló pè wọ́n, kò sọ pé Ọlọ́run ló bá wọn sọ̀rọ̀ yìí pé Fílípì, Stefanu, báyìí iṣẹ́ ìpín fúnni ojoojúmọ́ yìí o, mo pè yín sí. Rárá, èèyàn ló pè wọ́n sí, nítorí pé àwọn àpọ́sítélì wọ́n sọ pé ẹ wò láàrin yín, ẹ wò àwọn méje láàrin yín. Nítorí náà ènìyàn ló forúkọ wọn sílẹ̀, ṣùgbọ́n wọ́n jẹ́ olótìtọ́ nínú nǹkan tí ènìyàn pè wọ́n sí. Nípa bẹ́ẹ̀ Ọlọ́run fún wọn ní èyí tó jẹ́ tiwọn gangan. Báwo mo ṣe mọ̀? Ó ní wípé mo ti sọ wípé Fílípì lọ wàásù ní Samaria, ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn a rí wípé Fílípì, a wá rí wípé ó wà ní inú ìpè sí iṣẹ́ ìránṣẹ́ evangelist tí Ọlọ́run pè sí. A wá bẹ̀rẹ̀ sí ìpè ní evangelist. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ díákónì ni a kàn yàn sí ìpín fúnni ojoojúmọ́ ni, ṣùgbọ́n nítorí pé ó jẹ́ olóòótọ́ nínú nǹkan tí ènìyàn yàn sí, ó jẹ́ olóòótọ́ nínú ìwàásù ìrere Kristi. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ọlọ́run fi sí ipò tàbí ìpè tí òun gangan pè sí. Ìdí ẹ̀ tó jẹ́ kí n máa tẹnumọ́ ni wípé ìgbà míì wà tó jẹ́ wípé iṣẹ́ tí à ń ṣe nínú ìjọ Ọlọ́run, ó lè jẹ́ pé kò ń ṣe pé Ọlọ́run ló bá wa sọ̀rọ̀, àwọn ènìyàn tàbí àwọn adarí ìjọ ni wọ́n pè wá sí iṣẹ́ ìrànṣẹ́ yẹn, ní wọ́n pè wá sí iṣẹ́ yẹn pé ká máa ṣe nínú ìjọ. Kò ń ṣe pé Ọlọ́run ló bá wa sọ̀rọ̀, ṣùgbọ́n tá a bá jẹ́ olóòótọ́ níbẹ̀, bí ìgbà pé Ọlọ́run ló pè wá sí nǹkan tí Ọlọ́run ní lọ́kàn fún wa gangan tó fẹ́ ká ṣe, tó ti ń gbáradì, tó ti ń ràn wá lọ́wọ́ láti gbáradì fún àwọn nǹkan yẹn, kí ni nǹkan tí yóò ṣẹlẹ̀ ní pé yóò wá bẹ̀rẹ̀ sí í jẹyọ. A ó wá lè wọ inú ìpè tọ́lọ́run pè wá gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, a ó wá lè wọ inú ìpè yẹn lọ, a ó lè dúró nínú ìpè yẹn, nítorí pé nǹkan tí ènìyàn pè wá sí, tí Ọlọ́run lu ènìyàn láti pè wá sí, a ti jẹ́ olóòótọ́ nínú ẹ̀. Tá bá wo ìwé, ẹ já wo ìwé Ìṣe àwọn Àpọ́stélì, Ìṣe àwọn Àpọ́stélì orí 21, orí 21. A sọ nípa Fílípì ń bẹ̀. Ìṣe àwọn Àpọ́stélì orí 21, tá bá ka ẹsẹ̀ 8, ó ní pé ní ijọ́ kejì àwa lọ kúrò, a sì wá sí Kesaria. Nígbà tí àwa sì wọ ilé Fílípì evangelist, ọ̀kan nínú àwọn méje nì, àwa sì wọ̀ sọ́dọ̀ rẹ̀. Ó pè ní Fílípì evangelist. Sẹ́yìn pé wọ́n pè ní evangelist Philip tẹ́lẹ̀?
Nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pé, nítorí pé Ọlọ́run yàn sí iṣẹ́ tó jẹ́ pé ó yàn sí, tó jẹ́ pé èèyàn ló pè sí, tó dàbí pé iṣẹ́ tí ò ṣe pàtàkì lọ títí, síbẹ̀síbẹ̀ nítorí pé ó jẹ́ lóòótọ́, Ọlọ́run jẹ́ kó dúró nínú ìpè tiẹ̀ gangan. Ká tó kúrò, ẹ jẹ́ padà sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí kẹfà yẹn. Ìṣe àwọn Àpọ́sítélì orí kẹfà tá à ń ṣàlàyé rẹ̀. Ká tó kúrò ní ibi tí àwọn àpọ́sítélì tí wọ́n sọ pé kí wọ́n yan àwọn ènìyàn tí wọ́n kún fún ẹ̀mí mímọ́ yẹn, àwọn nǹkan kan wà tí mo fẹ́ mẹ́nu bà ń bẹ̀. Tá bá ẹ jẹ́ á padà sí ẹsẹ̀ kẹta, ó ní pé nítorí náà ará, ẹ wo ọkùnrin méje nínú yín, olórúkọ rere, ẹni tí ó kún fún ẹ̀mí mímọ́ àti fún ọgbọ́n, ẹni tí àwa ìbá yàn sí iṣẹ́ yìí. Níbẹ̀ yẹn ó sọ nípa wípé kí wọ́n ó wò láàárín wọn, kí wọ́n ó wo ẹni tó kún fún ẹ̀mí mímọ́. A ó rí i pé tá a bá ṣàgbéyẹ̀wò kìíní yẹn dáadáa, tá a bá ronú lórí gbólóhùn yẹn, nǹkan tó dàbí ìgbà kó fẹ́ kọni lóminú díẹ̀ ni. Nítorí pé báwo lèèyàn ṣe lè rí ẹni tó kún fún ẹ̀mí mímọ́? Torí ẹ̀mí mímọ́ ò ṣeé fojú rí. Ṣùgbọ́n ó sọ pé ẹ ṣe kí ni o, ẹ wò láàárín yín, ẹ wò àárín yín, ẹ wò àárín fún èèyàn méje tó ṣe kí ni o, tó kún fún ẹ̀mí mímọ́. Nítorí náà ìyẹn jẹ́ kí n rò wípé ó ṣe pàtàkì ká ṣàlàyé nǹkan tó túmọ̀ sí kéèyàn kún fún ẹ̀mí mímọ́. Ó túmọ̀ sí àwọn tó máa ń jọ̀wọ́ ara wọn fún ẹ̀mí mímọ́. Kí ni ìtumọ̀ ẹ̀? Ó túmọ̀ sí wípé ṣé mọ̀ pé ẹ̀mí mímọ́ lè fún yàn ní ìṣípayá. Mo ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa eléyìí nínú àwọn ẹ̀kọ́ tí mo ti ṣe nípa ẹ̀mí mímọ́ àti ẹ̀bùn rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà ẹ̀mí mímọ́ lè fún yàn ní ìṣípayá. Ìkáwọ́ wa ló wà bí ìṣípayá yẹn bá ò bá ṣe sọ jáde. Nítorí náà àwọn tó bá jẹ́ wípé wọ́n máa ń jọ̀wọ́ ara wọn fún ẹ̀mí Ọlọ́run láti lò nínú ìjọ, tó jẹ́ pé wọ́n máa ń sọ̀rọ̀ ìṣípayá jáde, àwọn ni a pè ní àwọn tó kún fún ẹ̀mí mímọ́. Ẹni tó kún fún ẹ̀mí mímọ́. Nítorí pé gbogbo ìgbà téèyàn bá kún fún ẹ̀mí mímọ́, èèyàn ó sọ̀rọ̀ jáde. Gbogbo ibi tí Bíbélì ti sọ nípa pé èèyàn kan kún fún ẹ̀mí mímọ́, nǹkan tó tẹ̀lé náà ni ọ̀rọ̀ ìṣípayá. Oríṣiríṣi àwọn ẹsẹ̀ la lè fi hàn wá. Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 4, ó sọ fún wa, ó ní pé gbogbo wọn sì kún fún ẹ̀mí, wọ́n sì bẹ̀rẹ̀ sí fi èdè tuntun sọ̀rọ̀. Nítorí náà ọ̀rọ̀ ìṣípayá máa ń tẹ̀lé pé èèyàn kún fún ẹ̀mí. Tá bá wo inú ìwé Éfésù orí 5 náà ẹsẹ̀ 18, sọ pé ká má ṣe kún fún ọtí wáìnì, ó ní ṣùgbọ́n ká kún fún ẹ̀mí Ọlọ́run. Ó wá ní pé ká máa bá ara wa sọ̀rọ̀. Nítorí náà ẹnikẹ́ni tó bá kún fún ẹ̀mí, kí ni nǹkan tí ó gbàbẹ̀ jáde? Ó ní wípé yóò sọ ọ̀rọ̀ ìṣípayá jáde. Nítorí náà gbà tó sọ wípé ẹ wo àárín yín fún àwọn tó kún fún ẹ̀mí, kí ni nǹkan tó ń sọ? Ìyẹn ni pé àwọn tó jẹ́ pé wọ́n máa ń jọ̀wọ́ ara wọn fún Ọlọ́run láti sọ ọ̀rọ̀ ìṣípayá, àwọn nǹkan tó ń sọ nìyẹn. Nítorí náà ẹ jẹ́ ká wá ka ẹsẹ̀ kẹfà báyìí. Ẹ já lọ sí ẹsẹ̀ kẹfà. Màá ka ẹsẹ̀ kẹfà àti ẹsẹ̀ keje. Ó ní pé ẹni tí wọ́n mú dúró níwájú àwọn àpọ́sítélì, nígbà tí wọ́n sì gbàdúrà, wọ́n gbé ọwọ́ lé wọn. Ọ̀rọ̀ Ọlọ́run sì gbilẹ̀, iye àwọn ọmọ ẹ̀yìn sì pọ̀ sí gidigidi ní Jerúsálẹ́mù. Ọ̀pọ̀ nínú ẹgbẹ́ àwọn àlùfáà sì fetí sí ìgbàgbọ́ náà. A ó rí i pé ẹnu ìgbésẹ̀ tí àwọn àpọ́sítélì gbé yẹn débi wípé wọ́n sọ wípé kò dáa ká fi ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀, kí a máa ṣe ìránṣẹ́ tábìlì. Níbẹ̀ yẹn a rí wípé ìgbésẹ̀ yẹn ó jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ó gbilẹ̀ sí i. Tá a bá kàtì ẹ̀ tó débẹ̀ yẹn, já tá a bá wo ẹsẹ̀ kẹrin, ó sọ wípé ó ní ṣùgbọ́n àwa ó dúró ṣinṣin nínú àdúrà gbígbà nínú iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ náà. A ó rí i pé ó fi àdúrà ṣáájú. Ìyẹn ni wípé nǹkan tó ṣe pàtàkì sí wọn jù ó ní pé àdúrà. Ó wá sọ pé iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ náà, iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ náà ó túmọ̀ sí pé wíwàásù ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn ni pé wọ́n ó gbàdúrà, wọ́n wàásù Ọlọ́run, wọ́n gbàdúrà, wọ́n wàásù Ọlọ́run. Nǹkan tó ń ṣe nìyẹn. Tó yẹ pé wọ́n ń ṣe yẹn, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ nígbà tó bá yá? Ó ní wípé ọ̀rọ̀ Ọlọ́run ó gbilẹ̀ láàárín àwọn ènìyàn. Ọ̀rọ̀ Ọlọ́run, a sọ pé tí a bá fẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run gbilẹ̀ sí i nípa ipa tí ọ̀rọ̀ Ọlọ́run ó kó, a gbọ́dọ̀ ṣe nǹkan tí àwọn àpọ́sítélì ṣe, nítorí pé àṣírí ni wọ́n fi hàn wá yẹn. Kí làṣírí tí wọ́n fi hàn wá? Ó wà lẹ́sẹ̀ kẹrin. Àṣírí yẹn ni pé àwa ó dúró ṣinṣin, ìdúró ṣinṣin. Kò ń ṣe pé àwa ó kàn lọ gbàdúrà, ó ní àwa ó dúró ṣinṣin. Continuity, consistency. Yẹn ni pé àwa ó dúró ṣinṣin nínú àdúrà gbígbà àti nínú iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ náà. Ìdúróṣinṣin ó kò ń ṣe nǹkan téèyàn ṣe ní ìsìn ṣùgbọ́n tí yóò ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ṣùgbọ́n nǹkan tó ń ṣe sáá, tó ń ṣe bí ọjọ́ ṣe ń gorí ọjọ́, bó ṣe ń gorí oṣù, ó ń ṣe, ó ń tẹ̀síwájú láti máa ṣe, ó ní ìdúróṣinṣin. Tí a bá dúró ṣinṣin, a ó rí wípé ọ̀rọ̀ Ọlọ́run ó gbilẹ̀. Ipa tí ọ̀rọ̀ Ọlọ́run nípasẹ̀ wa tí ó kó nínú ayé àwọn ènìyàn yóò ṣe é rí. Ní báyìí ẹ já lọ sí ẹsẹ̀ ìkẹjọ. A ó kà ẹsẹ̀ ìkẹjọ títí dé ẹsẹ̀ 15 tí ó parí, tó parí orí Bíbélì tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ yìí. A sọ pé àti Stefanu tí ó kún fún oore ọ̀fẹ́ àti agbára, ó ṣe ìyanu àti iṣẹ́ àmì ńlá láàrin àwọn ènìyàn. Ṣùgbọ́n àwọn kan dìde nínú àwọn ti sinagogu tí à ń pè ní ti àwọn Libertini àti ará Kírénì àti ará Alexandria àti nínú àwọn Kilikia àti ti Asia. Wọ́n bá Stefanu jiyàn, wọn kò sì lè kọ ọgbọ́n àti ẹ̀mí tí ó fi ń sọ̀rọ̀ lójú. Nígbà náà ni wọ́n bẹ àbẹ̀tẹ́lẹ̀ àwọn ọkùnrin àti wọ́n ń wí pé àwa gbọ́ ọkùnrin yìí ń sọ̀rọ̀ ọ̀rọ̀ òdì sí Mósè àti sí Ọlọ́run. Wọ́n sì rú àwọn ènìyàn sókè àti àwọn àgbààgbà àti àwọn akọ̀wé. Wọ́n dìde sí i, wọ́n gbá a mú, wọ́n sì mú wá sí àjọ ìgbìmọ̀. Wọ́n sì mú àwọn ẹlẹ́rìí èké wá tí wọ́n wí pé ọkùnrin yìí kò sinmi láti sọ ọ̀rọ̀ òdì sí ibi mímọ́ yìí àti sí òfin. Nítorí àwa gbọ́ ó wí pé Jésù ti Násárẹ́tì yóò fọ́ ibí yìí, yóò sì pa ìṣe tí Mósè fi fún wa dà. Àti gbogbo àwọn tí ó sì jókòó ní àjọ ìgbìmọ̀ tẹjúmọ́, wọ́n sì wo ojú rẹ̀ bí ẹni pé ojú áńgẹ́lì. A sọ wípé tí àwọn ènìyàn bá gbé ogun ti ìránṣẹ́ Ọlọ́run, èròǹgbà wọn ni láti bà ọkàn àwọn ènìyàn jẹ́ àti láti mú wọn bínú sí ìhìnrere Kristi. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni Sátánì lè lo àwọn ènìyàn tó fẹ́ farajọ Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n paríparí rẹ̀ ni wípé àwọn ènìyàn yóò rẹ̀wẹ̀sì, yóò ní ìrẹ̀wẹ̀sì ọkàn sí òtítọ́ ìhìnrere Kristi. Nǹkan tá à ń sọ yín báyìí, a rí i pé inúnibíni ni nǹkan tó dìde sí Stefanu níbí báyìí. Ìgbà míì wà tó jẹ́ pé tá a bá ń sọ nípa inúnibíni, a lè ronú, a lè máa sọ̀rọ̀ nípa àwọn aláìgbàgbọ́ wípé bóyá látọ̀dọ̀ àwọn aláìgbàgbọ́. Ìgbà míì wà tó jẹ́ wípé àwọn onígbàgbọ́ mìíràn ni wọ́n ó lọ jọ̀wọ́ ara wọn fún èròǹgbà Sátánì láti ṣe, débi wípé nípa wọn nínúnibíni ó wà dìde. Ìgbà míì wà tó jẹ́ pé a lè rí pé iṣẹ́ Sátánì òun ni láti máa sọ̀rọ̀ òdì àti ọ̀rọ̀ èké lòdì sí ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run. Ó pọ̀ jáǹtìrẹrẹ lórí ayélujára lẹ́yìn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé wọ́n ti jọ̀wọ́ ara wọn fún Sátánì láti máa lò láti sọ ọ̀rọ̀ òdì sí ìhìnrere Kristi tàbí sí iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n lè sọ̀rọ̀ èké náà nígbà míì. Tá bá wo ẹsẹ̀ 14, ó ní pé nígbà tí wọ́n gbọ́ pé Jésù Ti Násárẹ́tì yóò fọ́ ibí yìí, yóò sì pa ìṣe tí Mósè fi fún wa dà. Ṣé kókó ìwàásù àwọn ọmọ ẹ̀yìn Kristi nìyẹn? Ó ní wípé Jésù Násárẹ́tì yóò bá bí jẹ́ o? Rárá. Nítorí náà, nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n ń pè ní fake news. Wọ́n spread the fake news nípa àwọn àpọ́stélì Kristi. Ìdí ẹ̀ tó tún jẹ́ kí n máa tọ́ka wá sí eléyìí ò ní wípé mo fẹ́ ká mọ̀ wípé nítorí àwọn inúnibíni àti àwọn ọ̀rọ̀ òdì, ọ̀rọ̀ ẹ̀yìn, irọ́ àti èké tí àwọn èèyàn máa ń ṣe sí ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run, ara ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé a nílò láti máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Ara ìṣesí tó yẹ onígbàgbọ́ òun ni láti máa dárúkọ àwọn ìránṣẹ́ Ọlọ́run, pàápàá jùlọ àwọn tó yẹ kí wọ́n ń kọ́ wa ní ọ̀rọ̀ Ọlọ́run, láti máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ débi wípé wọn ò ní lè ṣubú sí gbogbo ìkẹ́kùn Sàtánì. Oríṣiríṣi ọ̀nà wà tó jẹ́ pé Sàtánì máa ń gbé ogun dìde níbi tó yẹ pé èèyàn ò tiẹ̀ ti lè ronú sí pógun ó ti dìde ńgbà míì, tó jẹ́ wípé wọ́n á kàn sọ ọ̀rọ̀ òdì, wọ́n á parọ́, wọ́n á ṣe oríṣiríṣi. Gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe náà ni wípé láti lè dẹ́kun ọ̀rọ̀ Ọlọ́run. A rí i pé nǹkan tó ṣẹlẹ̀ kó tó di rí báyìí gẹ́gẹ́ bá a ṣe kà ó ní pé ní ẹsẹ̀ 7 wípé ọ̀rọ̀ Ọlọ́run gbòòrò sí i. Nǹkan tó bí Sátánì nú nìyẹn. Ọ̀rọ̀ Ọlọ́run gbòòrò sí, ipa tí ọ̀rọ̀ Ọlọ́run ń kó nínú ayé àwọn ènìyàn ó farahàn ju ti tẹ́lẹ̀ lọ. Nípa bẹ́ẹ̀ Sátánì gbógun dìde. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó bẹ̀rẹ̀ nínú ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 7. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 0903750.
2801 tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.